Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ́ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rè o, ẹbí aláyọ̀ rè o, ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rè o, ẹbí aláyọ̀ rè o.
Ọjọ́ tuntun, ìgbà ọ̀tun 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 náà ni gbogbo ẹ máa jẹ́ fún wa. Eléyìí ni mo fi ń kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa náà ni Ẹbí Aláyọ̀. Èmi Alábísí Ọ̀ṣunkúnlé náà ni mi ò tí ì yorùkọ yẹn padà. Ètò yín, ètò yín ni ètò kan, ètò kan tọ́lọ́run ọba mi lọ́wọ́ sí, ó dúró digbí lẹ́yìn ẹ̀ ni. Ẹ bá ti rí tí mo stand well well torí Ọlọ́run tí mò ń rí lẹ́yìn mi náà ni. Mo ní lórí ètò lónìí àjọ gbádùn ara wa. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run yẹn tó ń ṣalátìlẹ́yìn mi ní gbogbo ìgbà, tí kò kúrò lẹ́yìn mi, tí kò kúrò lẹ́yìn mi, tí ò kúrò lẹ́yìn àwọn olóòtú ètò yìí gan àti gbogbo àwọn ọ̀gá mi tẹ́ẹ̀rí ṣùgbọ́n tèmi rí mọ́, gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀rọ tó ń ṣiṣẹ́ rírí ṣùgbọ́n tẹ́yìn ò rí. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbẹ̀bí aláyọ̀ tó ń wò mí, tó yẹ pé tẹ́ bá ti wò báyìí ẹ ti tune in, torí pé kí náà ní ká lè jọ gbádùn ara wa fọ́gbọ̀n ìṣẹ́jú tí ò lábùlà. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba yẹn, torí pé tẹ́ bá ti ronú pẹ́ ní nǹkan kan, mo máa ń sọ, ẹ jẹ́ ká máa dúpẹ́ pé alẹ́ mi ẹni tí ò bá ti kú ló ní gbòkè àti tìsàlẹ̀. Mo ní lórí ètò lóyìn gbogbo abala mi pé dìgbì ni, torí pé kí náà ní kẹ́yìn lè gbádùn ni. Iṣẹ́ rí gbogbo àwọn ìgbéyàwó tí mo mú wá lẹ́nu ọjọ́ mẹ́ta, ibi ọlọ́jọ́ gbọ̀rọ̀ náà ni. Wọ́n sọ pé ìrírí ṣàgbà ọgbọ́n, bẹ́ẹ̀ náà ni. Ká lè gbọ́n báyìí kó lè ràn wá náà lọ́wọ́ nínú ìgbéyàwó wa. Ó ní nǹkan táwa ń sáré lórí ètò Ẹbí Aláyọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ ta dúró fún bọ́ọ̀dì odò báyìí bí ìgbẹ́ nílùú rí. Mo lórí ètò lónìí, ẹbí tí mo gbọ́ alẹ́ bí Adékúnlé, kí ni nǹkan tá a tiẹ̀ sọ? Kí ló ń fa ìfọkàntán nínú ìgbéyàwó? Ṣé rí tá bá mú àwọn nǹkan kan wá fún yín lórí ètò tí n bá ṣe ń mú wá ní gbogbo ìgbà, ọ̀tun ọ̀tun náà ni, torí pé ojú n tó kọjú síyàn kan, ẹ̀yìn ló kọ síbòmí. Mo ní ká má lọ síbi kankan, jẹ́ lọ gbádùn Ẹbí Adékúnlé. Ètò sì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀. Ẹbí aláyọ̀.
Mo kí n káàbọ̀ sí abala tí mo ti ń gbàlejò lórí ètò wa náà ní Ẹbí Aláyọ̀ pẹ̀lú ẹbí Adékúnlé. Wọ́n ti ṣègbéyàwó, ó ti pé 20 ọdún ó lé 6. Mo sọ fún yín pé nǹkan tí màá máa ṣe jù làwọn tọ́dún wọn ti pọ̀, torí àwọn àgbà bọ̀ wọ́n ní ìrírí ṣàgbà ọgbọ́n. Ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ̀yin aráalé, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ káàbọ̀ sórí ètò yìí. A gbàdúrà wípé ayọ̀ Ọlọ́run yóò wà nínú ayé yín. Ilé tọ́lọ́run bá ń gbé, ilé ayọ̀ ni. Ọlọ́run kò ní dágbére fún yín o.
Ẹ̀yin aráalé, mo kí yín pé a kú ètò yìí o. Mo gbàdúrà yìí pé Ọlọ́run yóò di ìdílé ẹnì kọ̀ọ̀kan wa mú o. Ìdílé wa ò ní dàrú o. Ìfẹ́ tọ́lọ́run dẹ̀ fi so wá papọ̀, okùn ìfẹ́ náà kò ní já o.
Àmín, àmín. Ṣe rí pé wàdúrà náà bá wọlé. Ẹ gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò, ká tó máa sọ̀rọ̀ lórí nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, mo fẹ́ máa béèrè lọ́wọ́ ìyáàfin Adékúnlé tí wọ́n di púpọ̀ lọ́dọ̀ tèmi nìkan. Mo fẹ́ mọ ibi tán ti pàdé wọn ọdún náà lọ́hùn. Ẹ báwo lẹ ṣe pàdé, bó lẹ ti pàdé, ọdún wo lẹ pàdé gan, ogbón tẹ́ bá lè rántí, mo fẹ́ mọ̀.
Bí a ṣe pàdé ni wípé àwọn wá sí ilé ẹ̀kọ́ oníwàásù ní ìlú Ògbómọ̀ṣọ́. Èmi sì jẹ́ Lydia president ní ọ̀dọ̀ wa. A invite wọn sí Lydia program. Wọ́n tiẹ̀ máa ń sọ fún wa nígbà wọn pa àwọn àwáyàwó wá. Èmi náà máa ń sọ, mo máa ń sọ fún wọn wípé èmi gan ò wọ́kọ wá. Ṣùgbọ́n bí tí a ti pàdé gangan, a pè wọ́n fétò yẹn, èèyàn lọ. Bí tí a ti pàdé gangan, ètò kọ́ni tá a máa ń ṣe ní ìrọ̀lẹ́ ọjọ́ ìsinmi. Òun náà ni a ti pàdé níbi tí wọ́n ti ní kí àwọn obìnrin àti ọkùnrin tó fẹ́ ṣe ìgbéyàwó kí wọ́n lọ rí pásítọ̀ wọn lórí ìpalẹ̀mọ́ fún ìgbéyàwó. Ìgbà tí ẹni tí ó ń darí ètò yẹn tó máa sọ̀rọ̀, ó sọ fún èmi, mo kọ́kọ́ wà ní ìjókòó, àwọn ò sí lórí ìjókòó rárá nígbà yẹn. Ṣùgbọ́n tí ẹni yẹn máa sọ̀rọ̀, ó sọ fún wa wípé Sister Julie, ẹ̀yin lẹ máa ṣe ìyàwó. Àwọn ń bọ̀ wá lọ́kànkan bí wọ́n ṣe dé. Nírètí pé bóyá àwọn ni wọ́n máa fi ṣe oníwàásù tí a máa lọ bá, tí wọ́n ó sì yan ẹlòmíì pé kó ṣe ọkọ mi. Ṣùgbọ́n nígbà tí ẹni tí ó ń darí ètò máa sọ̀rọ̀, ó ní wípé àwọn ni kí wọ́n ṣe ọkọ. Èmi ò sì ní nǹkan kan lọ́kàn because ó wà nínú ètò ọkàn tèmi wípé n ò fẹ́ pásítọ̀, mi ò nífẹ̀ẹ́ àti fẹ́ pásítọ̀ rárá. Ṣùgbọ́n mo mọ̀ wípé tí mo bá máa ní ọkọ, ọmọ Ọlọ́run náà ni màá fẹ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n sọ fún wọn wípé kí wọ́n ṣe ọkọ, alẹ́ ọjọ́ yẹn gangan bá ṣe parí ètò ni wọ́n sọ fún mi wípé kì í ṣe ọkọ ṣeréṣeré o, ọkọ tòótọ́ ni.
Èmi tí mo ti ní wọn ò fẹ́ pásítọ̀, èmi ṣáà wò wípé mi ò tiẹ̀ kà á kún. Fún bí oṣù kan tí wọ́n sọ̀rọ̀ yẹn, mi ò ṣe nǹkan kan lé lórí. Mo kàn délé, mo kàn sọ fún àǹtí mi tí mò ń gbé ọ̀dọ̀ wọn wípé nǹkan tẹ́nìkan máa sọ fún mi nìyí. Ohun táwọn náà máa sọ ni pé pásítọ̀ láíláí, o ò lè fẹ́ pásítọ̀. Èmi gbọ́kàn kúrò ńbẹ̀. Ìgbà tó yá, ẹ̀mí Ọlọ́run ṣáà ń sọ fún mi wípé ìgbà téèyàn bá ọ sọ̀rọ̀ tó ò tiẹ̀ wá ṣe nǹkan kan lé lórí, wípé kí n gbàdúrà lé lórí. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní gbàdúrà nìyí. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, mo dẹ̀ ń sọ fún Ọlọ́run pé kó fún mi ní àmì tí màá fi mọ̀ wípé ọkọ mi gangan, gbogbo àmì tí mo sì ní kọ́lọ́run fún mi, òun náà lọ́lọ́run fún mi. Dẹ̀ nígbà tá a tún pray, mo rí wípé ọ̀nà ni. Ṣùgbọ́n àmì tó ga jù tọ́lọ́run fi fún mi nígbà yẹn náà ni wípé mo rí pé wọ́n fún wọn ní prógráàmù kan níbì kan, wọn ò wá lè lọ. Wọ́n wá ní kí n lọ bá wọn ṣe ètò yẹn. Ṣùgbọ́n tí mo lọ síbẹ̀, ní final kíní tí Ọlọ́run fi hàn mí ní. Bí a ṣe bẹ̀rẹ̀ nìyí, ó sì ní nǹkan tí Ọlọ́run fi hàn àwọn náà lórí rẹ̀. Bá ṣe bẹ̀rẹ̀ pé a fẹ́ra wa tí ètò fi bẹ̀rẹ̀ ní pẹrẹu ni.
Ẹ ṣé gan, ó bẹ̀rẹ̀ ń pẹrẹu tó tọ́, ṣé ká má pààrọ̀. Ẹ ṣé gan fún dáǹtẹ̀ fún mi láti ibi eré débi òótọ́. Mo fẹ́ béèrè lọ́wọ́ daddy wa pé láti ibi tán ti sọ yẹn, láti ibi eré yẹn, ṣé ẹ kàn sọ ṣeré lọ́jọ́ náà lọ́hùn ni àbẹ́ ti mọ̀ pé àwọn gangan lẹni tọ́lọ́run fẹ́ fún yín?
Ẹ ṣeun olóòtú, mi ò sọ ṣeré nítorí wípé kí ó tó di wípé mo wá sí ilé ẹ̀kọ́, mo ní ẹnìkan tí mò ń fẹ́ ní ìlú Ìbàdàn. Ní kété tí Ọlọ́run pè mí tí mo sọ fún wípé lágbájá o, Ọlọ́run pè mí, ó lóun ò lè ṣe ìyá mi sàn. Nígbà tí mo sì dé ìlú Ògbómọ̀ṣọ́, ète yẹn lèmi wí wípé bóyá eré ní í ṣe. Ìdí nìyẹn tí mo fi lọ sí ibi prógrámù tí wọ́n láwọn pè mí nínú ẹgbẹ́ Lydia pé èmi ò wá ìyàwó wá o, mo ti níyàwó tèmi. Nígbà tí mo wá padà sí ìlú Ìbàdàn, mo rí i dájú wípé ọmọbìnrin yìí kò nífẹ̀ẹ́ mi mọ́. Mo nílò láti wá padà sọ́dọ̀ Ọlọ́run láti béèrè wípé ta ni gan tó fẹ́ fún mi gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Ọlọ́run bá ní arábìnrin mi ni. À, mo ní ẹ̀mí mímọ́, mo ti fi ẹnu yarán ọbẹ̀. Mo ti ní mi ò wá ìyàwó wá. Bó ní wàá ṣe sọ wípé ẹ̀mí ní, ẹ̀mí mímọ́ fi àmì hàn. So adúró kò dúró oṣù 2 lọ. In fact, wọ́n pè mí ní ètò yẹn ní February 1987. Ní May 1987, ó ní ètò ìkọ́ni tí wọ́n wí yẹn ló ṣẹlẹ̀. So ọjọ́ yẹn tí wọ́n ti sọ wípé tí mo ní wọ́n fi àmì hàn, mo rí wípé àmì ní. Èyí ló fún mi ní ìdánilójú láti lọ bá wọn lálẹ́ ọjọ́ tá a ṣètò yẹn wípé kìí ṣe ìyàwó ṣíéṣíé o, ìyàwó gidi ni. So yìí ń jẹ́ òtútù rárá.
Èmi gan rí i pé bó ṣe gbóná fẹlifẹli bẹ́ẹ̀ náà lẹ ṣe amú wọn ni amú wọn tán. Ẹ ti mọ̀rú ẹ̀ wípé rárá o. Ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, kí nìkan tí mo fẹ́ káwọn ará ilé kárí ẹ̀ kọ̀ọ̀kan, ẹlòmíì ò lè jẹ́ pé gàrú táwọn olóyìnbó mọ̀ sí ego àbí pride á lè mi. Èmi jẹ́ pé mo ṣe débẹ̀, mo ti sọ fún wọn pé rárá o, èmi ò fẹ́ ti gbogbo ẹ̀yin tẹ yí o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kọ́lọ́run kó máa darí ìdílé wa. Kí nìkan tá fẹ́ sọ lórí ètò Ẹbí Aláyọ̀ lónìí? Nǹkan tá fẹ́ sọ náà ni pẹ̀lú ẹbí Adékúnlé òní wípé kí ló tiẹ̀ ń fa ìfọkàntán nínú ìgbéyàwó? Ṣẹ́rí tí n bá mú pé nǹkan kan báyìí la fẹ́ sọ, ẹ wò tá a bá ń sọ tá ń sọ tá ń bi àwọn ẹbí bíi 13, bíi 20, wọ́n sì máa rí nǹkan kan tó yàtọ̀ sí ni. Ṣùgbọ́n mo fẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ ìyá wa pé kí ni nǹkan tẹ́yin rò pé ó ń fa ìfọkàntán nínú ìgbéyàwó? Ẹlòmíì kò tasẹ̀ àgẹ̀rẹ̀ rí, ó kàn ti wà bẹ́ẹ̀ fún ọkùnrin yẹn àbí obìnrin yẹn ni pé ibẹ̀ ló wà ṣógọ̀, ọkùnrin ló gbẹ́mìí lé tó tó báyìí. Kí ni nǹkan tó ń fà á?
Ohun tí mo rí wípé ó ń fà jùlọ, òun náà ni àìgbà ara ẹni gbọ́. Tí a bá gba ara wa gbọ́, ta sì ní ìfẹ́ òtítọ́ pẹ̀lú ara wa, a ó rí wípé kò sí nǹkan tó lè jẹ́ wípé ó lè fa ohun tí a lè sọ wípé a ò fi ní gba ara wa gbọ́. Nígbà tí ìfẹ́ òtítọ́ bá wà láàárín àwa méjèèjì, tí ó sì sí ẹnì kankan tí ń tan ara wọn jẹ, a rí wípé iná ìfẹ́ yìí yóò lè máa jò síwájú àti síwájú sí i. Kò sì ní sí wípé kí n dẹ́ nígbà tí a bá rí wípé à ń kó àkóyawọ́ pẹ̀lú ara wa, tí ò sí nǹkan kan tí a fi ń bò fún ara wa, Tí ó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lọ́lọ́run bá yàn wá, ohun tí ọkùnrin bá ń rò, Ọlọ́run á ti sọ fún obìnrin náà. Ohun tí obìnrin bá dẹ̀ ń rò, Ọlọ́run á ti sọ fún ọkùnrin náà. Gẹ́gẹ́ bí irú nísìnyí, bá bá lálejò, tí daddy bá fẹ́ sọ wípé kí la fẹ́ fún wọn, nǹkan tí a fẹ́ fún wọn yẹn, màá ti ní nínú ọkàn wípé nǹkan tá a fẹ́ fún wọn ni. Ṣùgbọ́n màá bi daddy léèrè, màá ní kí ni nǹkan tẹ́ fẹ́ ká fún àwọn tí wọ́n wá wa wá yìí. Tí wọ́n bá máa sọ nǹkan tí wọ́n sọ jáde, ohun tí ń bẹ nínú ọkàn mi gangan, òun ni wọ́n máa sọ jáde. Màá wá ní èmi gan náà, ohun tí mò ń rò, òun náà ní eléyìí. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ibi tí a ò ti gba ara wa gbọ́, a rí wípé bẹ́ẹ̀ nìkan bá ti ń sọ báyìí, ẹnìkan á tún gbẹ̀yìn, yóò tún lọ ṣe nǹkan míì tó tún yàtọ̀ sí. So a rí pé ibi tí àìgbọ́ra ẹni yé tó ti máa ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, òun náà tún ní eléyìí.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi. Mo rí kókó méjì dìmú nínú nǹkan tó ń sọ. Wọ́n sọ pé àìnífẹ̀ẹ́ ara ẹni tó àti àìkó àkóyawọ́. Àwọn ti sọ lérò wọn gẹ́gẹ́ bí obìnrin. Fífàrà béèrè lọ daddy wa pé kí lẹ rò pé ó fi nira fún obìnrin láyé òde òní láti gba ọkùnrin gbọ́? A dẹ̀ rí pé ó ń wà bẹ́ẹ̀ àti rẹ́ lómi tó yẹ pé ó ti fọkàn tán, tó ti fọkàn tán dáadáa, ṣùgbọ́n kí náà ló gbẹ̀yìn ẹ̀ tó tọ́? Ó ń jẹ́ káwọn èèyàn lè rí i pé ó ti ṣẹlẹ̀ báyìí, ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ sí ìwọ náà.
Ẹ ṣé olóòtú, mo fẹ́ túmọ̀ ìfọkàntán. Ìfọkàntán túmọ̀ sí ìgbàgbọ́ ènìyàn nínú ẹ̀dá. Mo sì wá fẹ́ túmọ̀ ìgbàgbọ́ yẹn lọ́nà mìíràn. Ó dàbí ọkùnrin tó lọ ilé onígbàjámọ̀. Láyé ìgbà kan téèyàn bá lọ ilé onígbàjámọ̀, kìí ṣe ayé ìgbà tá à ń ṣe éèdì yìí. Ibi tó bá ti rí ibi tí wọ́n ti ń gérun ló ti jókòó, ló pè mo fẹ́ gérun. Sójú rẹ ni bábà ni ó sì fi yọ abẹfẹ́lẹ́, yóò wá gé sí méjì, yóò wá kì í bọ ibì kan tí wọ́n ń pè ní kóńjò. Now, fúnra rẹ lọ́wọ́ àna ọrùn tán báyìí. O ti gbàgbọ́ pé irun mo ní ó fá, irun náà ni ó sì fá. Ìtumọ̀ ìgbàgbọ́ nù. Èmi máa béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé èèyàn mélòó ló gbẹ́kẹ̀lé Ọlọ́run tó bá wọn. Kò sẹ́ni tó ronú wípé gbogbo ayé mi mo mọ̀ gbé lé bábà lọ́wọ́ yìí. Torí téèyàn bá lọ bá bábà tí ó kù díẹ̀ káàtó, tó bá mú abẹfẹ́lẹ́ yẹn, tó bá fi sí gògóńgò èèyàn, èèyàn lọ́nu.
Ó tán nù.
Gbogbo ayé èèyàn lèèyàn gbélé lọ́wọ́. Ibi tí mò ń lọ nì. Ìfọkàntán láàrin ọkọ àti aya ó gbọ́dọ̀ rí báwọn. Ìbéèrè yín wá ní wípé kí ló ń fà á? Nǹkan àkọ́kọ́, ìrírí. Àwọn ẹ̀yìn sọ̀rọ̀ nípa kí ni Bíbélì wí nípa ìgbéyàwó. Ìrírí ni wọ́n fi máa bá èèyàn sọ̀rọ̀. Ìrírí sì wà nítorí wípé àtẹni ó páàsì ìgbéyàwó, àtẹni ó fẹ́ẹ̀lì ìgbéyàwó, gbogbo wa la níwèé ẹ̀rí. Nínú ìrírí, ìtumọ̀ ìrírí òun ni téèyàn rí téèyàn ò rí mọ́. Ìrírí. Now, ìrírí yẹn òun ni àwọn èèyàn wa máa fi wá sọ wípé à, ebóbìnrin lèmi náà, inú ọ̀fẹ́ ọ̀gbìn. Ṣùgbọ́n nínú ìgbéyàwó tíá, àwa rí wípé inú ṣe é sí láti fi hàn ara wa nítorí wípé a pa nǹkan kan mọ́ fún ara wa.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi, daddy wa. Mo sọ pọ́pọ́lọ yín ò ní jọba. Ṣé ẹni má ṣe bá mi tú, wọ́n tú yẹ́lẹyẹ̀lẹ ni. Kò sí nǹkan kan tó rújú ń bẹ̀. Mo fẹ́ kí wọ́n mi bá mi gba àwọn obìnrin tó ń wò wá nímọ̀ràn. Ṣẹlẹ́ lómi, ọkùnrin yẹn ni ò tiẹ̀ jẹ́ kó ṣe gbóhùn gbọ́ná. Ẹ má jẹ́ ká tiẹ̀ wò pé káwọn aráalé má ní ọ̀ ní tí ò ṣe wọ́n rí, ò gbọ́ bọ́ ṣe ń sọ̀rọ̀. Kí ni ìmọ̀ràn tẹ́ lè bá mi fún àwọn obìnrin tó wà ní irú ipò báyìí?
Ìmọ̀ràn tí ẹ ṣe olóòtú, ìmọ̀ràn tí mo lè fi fún àwọn obìnrin tí ó wà nírú ipò bẹ́ẹ̀ ni wípé níwọ̀n ìgbà tí a bá ti sọ wípé ká gbẹ́kẹ̀lé ara wa, ẹ̀yin ẹ má jẹ́ ká wo nǹkan tí ẹnì kejì wa ṣe. Ẹ jẹ́ ká wá tẹ̀lé ohun tí ọ̀rọ̀ Ọlọ́run wí tó sì kọ́ wa wípé ká gbẹ́kẹ̀lé. Nígbà tá a bá gbẹ́kẹ̀lé, tó bá jẹ́ pé òun ló bá dà wá, Ọlọ́run mọrú ìjìyà tí ó fún irú ẹni bẹ́ẹ̀. Ká má gbìjà ara wa jà, Torí pé tá a bá ní ká gbìjà ara wa jà, a lè lọ ṣe ju bí Ọlọ́run ò ṣe fẹ́. Ṣùgbọ́n tá a bá jẹ́ kọ́lọ́run gbìjà wa jà, eléyìí máa jẹ́ ohun tí yóò jẹ́ pé yóò fi wá lọ́kàn balẹ̀, àti wípé pẹ̀lú àdúrà irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run sì lè yí lọ́kàn padà nígbà tó bá yá gan. Tó bá rí wípé àṣìṣe lòun ṣe, ó lè padà wá kí ìgbéyàwó wọn wá di ohun tí yóò máa jẹ́ àwòkọ́ṣe.
Ẹ̀yin aráalé, ṣé ẹ̀ ń gbádùn gbogbo nǹkan tá à ń sọ? Ẹ̀ ń fẹ̀mí ìdè. Mo fẹ́ kí daddy wa bá mi fún àwọn aráalé, àwọn pàápàá jùlọ àwọn ọkùnrin, tá a bá ń sọ̀rọ̀ nípa àìfọkàntán nínú ìgbéyàwó, ẹlòmíì ò sì rò pé obìnrin ni, obìnrin ni, àwọn ti kálè mọ́ ni, ó ti ṣe báyìí ni. Síbẹ̀ àwọn ọkùnrin míì ló jẹ́ pé àjèrè ọ̀rọ̀ yìí yóò ṣí mọ́ wọn lórí.
Ẹ ṣe olóòtú. Mo nílò láti gbà yín ní ìyànjú, gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ̀ ń gbọ́ mi, wípé ìfẹ́ àkọ́kọ́ tẹ́ ẹ fi fẹ́ bá àwọn ìyàwó yín, ẹ má jẹ́ kó sọnù. Nígbà gbogbo tí àwọn tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbéyàwó bá wá dọ̀ mí fún ìgbaninímọ̀ràn tá à ń pè ní premarital counseling, mo máa ń béèrè wípé kí ni ó mú wọn lọ́kàn láti sọ pé bẹ́ẹ̀ ni. Wọ́n lè má lè sọ, màá wí pé kí wọ́n fi sọ́wọ́. Tó bẹ́ẹ̀ tó fi jẹ́ wípé nígbà tí ẹni tí wọ́n bá fọkàn tán yẹn tó bá dà wọ́n, òun ni yóò rántí láti wípé Ọlọ́run sì fi nǹkan báyìí hàn mí, ó sì sọ pé bẹ́ẹ̀ ni. Irú tiwa táwa sọ, nígbà gbogbo tí a bá di wípé ó rí bákan, a máa ń padà síbẹ̀ yẹn wípé ebi inú ṣọ́ọ̀ṣì láti bára wa, tọ́lọ́run sì sọ wípé bẹ́ẹ̀ ni, tá a sì béèrè àmì tí àmì sí hàn, Ọlọ́run ó sì jẹ́rìí ààrẹ. Nítorí náà mo gbé ẹ̀yin ọkùnrin níyànjú wípé ìfẹ́ àkọ́kọ́ yẹn, ní ọ̀pọ̀lọpọ̀ gbà ọkùnrin ní máa kọnu sóbìn. So níbo nìfẹ́ àkọ́kọ́ yẹn wà? Ẹ nílò láti mú un lọ́wọ́ pẹ̀lú ìgbàgbọ́. Nǹkan kejì tí mo fẹ́ kẹ́ ẹ ṣe, ẹ̀yin ọkùnrin, òun ni wípé ẹ gbàgbọ́ wípé ẹ̀yin lẹ̀ ń darí, ẹ sì mú wọn dé èbúté aláyọ̀. Marriage is working at it. Ìgbéyàwó, èèyàn máa ṣiṣẹ́ tọ̀ ni. Nítorí náà ẹ ṣiṣẹ́ tọ̀, ẹ rí ibi mo ṣiṣẹ́ tọ̀ ìyàwó mi lẹ́nu.
Èmi gan rí.
Ibi tí ìyàwó mi náà sì ṣiṣẹ́ tọ̀ mí dé, ibẹ̀ la jókòó ta tẹ̀rín lónìí yìí fún òwú Ọlọ́run.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ṣé bẹ́ẹ̀ rí báyìí? Eléyìí ló túmọ̀ sí pé tẹ́ bá ṣe tẹ́ bí àwọn olóyìnbó ṣe sọ, as you lay your bed ní ẹjọ́. Tá bá ti wá wò pé lè pọ̀, ah, láéláéláéláé, ah, ìwọ ló lọ gbàgọ̀jẹ̀ fún un, kí ló dé? Ah, kò sáyé irú yẹn mọ́. Ẹjọ́ gbogbo ẹnu tẹ́ fi ń sọ "I love you", èyí tẹ́ fi ń jókòó sórí páànù eléyìí àrà tó ẹ páyé Facebook, ayé Twitter ni, ẹ má jẹ́ ká gbàgbé. Ẹjọ́ mo rí kókó kan dìmú bẹ́ẹ̀, ìfẹ́ àkọ́kọ́ yẹn, nǹkan kan ló ṣà ń ṣe wá gìṣgìṣ ńgbà yẹn. Ẹ tún jẹ́ arántí nǹkan yẹn. Eléyìí ló máa mú mi lọ sí àwọn nǹkan tó ti dojúkọ. Mo fẹ́ kán bá mi sọ ni látòrí àmàlà, lórí ògì dé gbogbo ká máa ṣàlejò. Láti ibẹ̀ ni mo fẹ́ kán bá mi sọ. Kí ni nǹkan tí mò ń béèrè ní pàtó? Mo ń béèrè pé kí làwọn nǹkan tó dojúkọ bí wọ́n gbà tó yẹn ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, kó lè mú àwa kan tá à ń larú ẹ̀ lọ́kàn lé pé ah, ó tún ń ṣẹlẹ̀ ń bíbá iná ni, àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn.
Ẹ ṣé olóòtú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni a dojúkọ nígbà tí a ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó. Torí wípé nígbà tí a ṣe ìgbéyàwó, Women Training Center, òun náà ni mo lọ, níbi tí a ti ń kọ́ bí a ṣe ń ṣe àkàrà òyìnbó, nǹkan kan. Ṣùgbọ́n ní kété tí mo parí ní 89 yẹn náà ni mo sáré lọ ṣe course yẹn ní Ògbómọ̀ṣọ́ fún 3 months, oṣù 3 náà ni mo fi ṣe course yẹn. Ṣùgbọ́n nígbà tí mo dé ìlú Ìbàdàn, nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé mi ní ìyàwó sí ìlú Ìbàdàn, kò sẹ́ni tí mo mọ̀. Ṣùgbọ́n tí àwọn bá ti lọ síbi iṣẹ́ tán, wọn ò rán mi ní nǹkan kan. Màá sá kàn ṣe snacks, màá ṣe, màá gbé jáde, màá máa kiri àwọn offices kiri. Mi ń ta o, ń tà ń ṣe ni, ẹ gbà kẹ́ yẹ̀ wò, ẹ jẹ. Ń tà ń ṣe ni, ẹ gbà kẹ́ yẹ̀ wò, ẹ jẹ. So through that, àwọn èèyàn ń gba iṣẹ́, wọ́n tiẹ̀ ti kọ́kọ́ gbà mí síbi ilé iṣẹ́ kan, A&A, òní èmi mò ń bá wọn ṣe snacks yẹn níbẹ̀. Ṣùgbọ́n nígbà tí màá fi bí àkọ́bí mi, ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kí èmi náà dá tèmi sílẹ̀. So tó bá ti di àárọ̀, Màá ti ṣe àwọn snacks yẹn lẹ́yìn ìgbà tí mo ti há gbogbo àwọn èèyàn káàkiri tán. Wọ́n ti sọ pé kí n máa gbé àwọn ọjà yẹn wá. So màá wá jí láàárọ̀, màá ti ṣe tó pọ̀ gan. So gbogbo ibi tí wọ́n ti ní kí n gbé wá títí tó fi dé inú UI, òun ni màá máa kiri ọjà síbẹ̀, màá supply wọn. Jọ́ kẹta jọ́ kẹta ni màá lọ gba owó. So ìgbà tí mò ń ṣe yẹn, àwọn lecturer tí wọ́n rí mi níbẹ̀, "Madam, nǹkan nǹkan, ẹ dẹ̀ lè gba shop síbí yìí o." So àwọn ni wọ́n bá mi wá shop sí Poly. Ibẹ̀ ni mo ní restaurant oúnjẹ ọ̀nà méjì ní North àti South Campus. So bí Ọlọ́run ṣe mú wa borí gbogbo àwọn nǹkan yẹn nìyí.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi.
Ọlọ́run sì ti ràn wá lọ́wọ́.
Mo lérò pé àwọn obìnrin à ń wò mí nílé, àwọn ta ti wò pé à, ó dìgbà tó bá tó ṣí ṣọ́ọ̀bù fún mi ní o, ó rí pé mi ká nǹkan kan o, à, mi lè tó ń jẹ ládùúgbò yìí o. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn nǹkan tó dàbí ìṣòro yẹn, bí ìdánwò yẹn, ẹ jẹ́ ká wo nǹkan ta lè mú jáde nínú wọn. Mo fẹ́ràn àbẹ̀rẹ̀ daddy wa pé kí làwọn nǹkan tẹ́yìn tí ẹ là kọjá gẹ́gẹ́ bí ọkùnrin àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn.
Ẹ ṣé olóòtú. Orin kan tí wọ́n á kọ́kọ́ fún yín ò ní wípé ẹni bá gbẹ́kẹ̀ lọ́lọ́run, ó láàbò lọ́run àtayé, ẹni bá fìfẹ́ wo Jésù kò sẹ́rù tí dààmú rẹ̀. Nígbà tá a ṣe ìgbéyàwó, mi ò lága, mo sì rẹ́ǹtì flat. Àwọn tí wọ́n wá kí wa kú oríire ìgbéyàwó, ojú wíńdò ni wọ́n jókòó.
Ìnáwó.
Pásítọ̀ wa nígbà yẹn, nígbà wọ́n wá lọ tàtàwọn díkìn, mo nílò láti pe ìyàwó mi sí yàrá. Ṣé ń dojú tí ọba? Wọ́n ní àwọn mọ̀ wípé ọjọ́ ọ̀la yóò dára. So ohun tí mo fẹ́ gbìyànjú láti sọ fún yín gẹ́gẹ́ bí ọkùnrin òun ni wípé kò sí ìdojúkọ tàbí ìlàkọjá tí ẹ nílò láti mikàn nítorí wípé Ọlọ́run bẹ. Nǹkan kejì òun ni wípé mo fẹ́ kẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi.
Ọpẹ́ gidi, ọpẹ́ gidi ni màá dùn. Ẹ̀yin ará lé, ẹ mọ̀ pé nǹkan méjì báyìí látòrí ẹgbẹ̀gbẹ̀ alára kalẹ̀ kẹ́bí wà láyé àtàlàfíà àti kákéde àrùn kògbóògùn HIV and AIDS. Ṣùgbọ́n àkókò ní gbà mí láàyè. Ẹbí Adékúnlé, mo fẹ́ kẹ́ mọ̀ lé nípa àwọn náà tó ti da wọn papọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ ohun tó ti jáde. Pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká para mọ́. Ṣé bẹ́ẹ̀ máa abala tí mo fẹ́ lọ kán lù? Abala aṣẹ ìmọ̀ra yín ni láti ìlú Ọ̀yọ́ dé gbogbo ẹ̀, dé gbogbo Ìṣẹ̀yìn, gbogbo ẹ̀ ti get. Ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀. Ẹbí aláyọ̀.
Mo kí ń káàbọ̀ sí abala iṣẹ́ ìmọ̀ra yín pẹ̀lú ẹbí Adékúnlé. Àwọn náà sì wà lórí ètò Ẹbí Aláyọ̀ lè ètò lẹ́bí Aláyọ̀. Ẹ mo fẹ́ gbà wọn náà yẹ̀wò, mo tún fẹ́ dà béèrè márùn-ún mi bò wọ́n ní wàràǹṣeṣà. Ní alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ń ṣàánú yín. Oúnjẹ wo lẹ rò pé ọkọ yín nífẹ̀ẹ́ sí jù? Ẹ bá mi kọ sílẹ̀. Oúnjẹ tẹ́ rò pé ọkọ yín nífẹ̀ẹ́ sí jù, òun náà ti ń kọ yẹn. Tá bá wá sọ pé ètò pọ̀ lórí móhùnmáwòrán, ẹ fi lè ṣe lẹ́ẹ̀kejì. Ètò wo lọkọ yín fẹ́ràn jù láti máa wò? Bóyá ètò àbí channel, ẹ bá mi kọ sílẹ̀. Lẹ́ẹ̀kẹta, ẹ̀yin ará lé, mo fẹ́ bèèrè pé oúnjẹ wo lọkọ yín rò pé ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù? Tiyín ni ò ti daddy mo kọ́kọ́ béèrè alákọ̀ọ́kọ́ yẹn. Oúnjẹ wo lẹ̀yin nífẹ̀ẹ́ sí jù? Ṣé ẹ̀ ń fẹ́ mi balẹ̀, ẹ̀yin ará lé? Eléyìí tó wá sọ dé lẹ́ẹ̀kẹrin tó sọ di gbáǹkọ́gbì márùn-ún pé ọjọ́ náà lọ́hùn tá a ṣègbéyàwó yẹn, tá ṣe lè rántí ẹni tó wàásù. Èní ni àṣírí yín máa tú bóyá ń ṣe lẹ̀ ń pè kiri pé ṣé oúnjẹ ti dé reception, ṣé wọ́n ti ṣí hall. Ẹ̀yin ará lé. Eléyìí tó sọ di gbáǹkọ́gbì márùn-ún ní abala iṣẹ́ ìmọ̀ra yín, ó náà ni pé colour wo lẹ rò pé ọkọ yín nífẹ̀ẹ́ sí jù?
Ah, wọ́n máa tẹ̀.
Colour tọkọ yín nífẹ̀ẹ́ sí jù. Ẹ̀yin ará lé, ẹ má lọ síbi kankan. Ètò ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀. Ẹbí aláyọ̀.
Mo kí ń káàbọ̀ padà sí abala iṣẹ́ ìmọ̀ra yín lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀ pẹ̀lú ẹbí Adékúnlé. Mo fẹ́ máa béèrè ìbéèrè kan náà tí mo béèrè lọ́wọ́ ẹ̀, mo fẹ́ máa béèrè lọ́wọ́ daddy padà. Nígbà tẹ̀sí lé, mo béèrè pé oúnjẹ wo lẹ nífẹ̀ẹ́ sí jù níbèrè àkọ́kọ́.
Àmàlà àti gbẹ̀gìrì.
Àyẹ̀yìn àti tani ti lé ni àwọn tí a àmàlà àti gbẹ̀gìrì, àwọn náà kó àmàlà àti gbẹ̀gìrì sí bíbáyìí. Eléyìí fi wọ́n sí 1/5. Mo béèrè lẹ́ẹ̀kejì pé ètò wo lẹ fẹ́ràn jù láti máa wò lórí móhùnmáwòrán?
Ẹbí Aláyọ̀.
Ẹ ṣé jàre, ẹ ṣé gidi. Ó yẹ kí n wá kí yín kí n bà yín lọ́wọ́ gan ni. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Wọ́n kọ ìwàásù mọ́mọ́ tó ń ṣe wọ́n torí pé iṣẹ́ ọkọ wọn tàbí eré orí ìtàgé. Mo béèrè lẹ́ẹ̀kẹta pé mi ò mọ̀ bóyá ẹ̀yin náà máa rántí pé ṣe lè rántí ẹni tó ti ẹ̀ wàásù lọ́jọ́ ìgbéyàwó.
Reverend Dr. J.A. Adédòkun.
Ah, ah. Wọ́n yà mí lẹ́nu, wọ́n gbàgbé o. Wọ́n kọ Reverend Adékògùn síbí ìbàyẹ̀ yẹn aráalé. Ṣé bẹ́ẹ̀ wọ́n pé tí ni mò ń ṣe? Eléyìí jẹ́ 2/5. Ẹlẹ́ẹ̀kẹrin, mo bèrè pé oúnjẹ wo ni mummy fẹ́ràn jù?
Ìrẹsì.
Àmàlà àti gbẹ̀gìrì. Wọ́n rò pé bá ṣe gbà wọ́n tán yẹn àti endorse wọn náà, wọ́n kọ́ àmàlà àti gbẹ̀gìrì sí ibà, wọ́n ní rice wọ́n fẹ́ràn. Èmi gan mọ̀. Ẹ wò, wọ́n tún ṣe eléyìí. Eléyìí tó wá sọ di gbàǹkangbì ẹlẹ́ẹ̀karùn-ún ni pé mo bèrè pé colour wo ni mummy fẹ́ràn sí jù?
Blue and white.
Ẹ̀yin ará ilé, wọ́n kọ blue and white sí bíbá yìí. Ṣé bẹ́ẹ̀ rí ń sìn? Eléyìí jẹ́ 3/5. Ṣé bẹ́ẹ̀ rí pé wọ́n gbìyànjú? Mo ní kàn ṣe ìbéèrè tá a bá béèrè ló fi sọ bá ṣe mọ́ra wa tó. Ṣùgbọ́n eléyìí a fi ń sọ fún yín pé kí ọkọ àti ìyàwó kó mọ́ra wọn ni. Mi ì sọ fún wọn tẹ́lẹ̀, mo kàn ń bi wọ́n bẹ́ẹ̀ yẹn náà ni. Bá a ṣe ń dágbére lọ lórí ètò, daddy, kí lẹ fẹ́ sọ fún ìyàwó yín?
Wọ́n kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé wọn, ìgbẹ́kẹ̀lé àti ìfọkàntán, ìfàyàrán, ìforítì àti sùúrù.
Mummy, kí lẹ fẹ́ sọ fún ọkọ yín bá a ṣe ń dágbére lórí ètò?
Ẹ̀bẹ̀ mi náà dúpẹ́ lọ́wọ́ wọn ni torí wípé wọ́n faradà fún mi lọ́pọ̀lọpọ̀. Nítorí wípé kí ènìyàn tó fi ọmọ sílẹ̀ lọ ka ìwé sí, a rí wípé ọkùnrin ọ̀hún ó ní àfaradà gidigidi gan ni. Mo gbàdúrà wípé Ọlọ́run yóò túbọ̀ dá ẹ̀mí yín sí fún wa.
Àmín.
Lórúkọ Jésù, àwòkọ́ṣe tí a sì rí lára yín gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ohun tẹ́ ẹ̀ ń wàásù rẹ̀, ẹ̀yin náà ń fi sínú ìṣe. A rí àwòkọ́ṣe nínú ayé, Ọlọ́run yóò sì túbọ̀ máa tẹ̀síwájú nínú ìdílé wa.
Àmín àti àmín. Ẹ̀yin alẹ́ ṣe tí ń bá wa ṣàmì àdúrà. Àwọn àgbàládùra pé ayọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, inú dídùn, ojú rere, gbogbo nǹkan tẹ́ bá ti fi lè fi nǹkan rere pè. Mo ní kò ní dásẹ̀ nínú ẹbí Adékúnlé. Ṣé ìrànpẹ́ Peter bá ti wà báyìí, together forever ní? Ṣé bẹ́ẹ̀ ti gbọ́n náà ẹ̀ṣẹ̀ wà primary one? Ẹ má worry, tí wọ́n bá ti ṣe 50 years, màá tún gbé wọn wá. 40, màá tún gbé wọn wá. Láṣẹ Ọlọ́run mo fi ń sọ̀rọ̀. Ẹ̀yin ará ilé, ẹ má lọ síbi kankan. Ètò ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀. Ẹbí aláyọ̀.
Ẹbí tó
Mo tún kí yín káàbọ̀ padà sórí ètò yẹn, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí Aláyọ̀. Ṣé ẹ gbádùn nǹkan tí ẹbí Adékúnlé sọ? Wọ́n yànnà náà àwọn nǹkan kan tó yẹ pé à téèyàn bá break ẹ̀ down fún wa bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tó rújú ń bẹ̀ mọ́. Ẹ má jẹ́ àtànra wa. Gbogbo ata ti wò pé ha n tó ṣe mí báyìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé ẹ ti gbọ́n tán pé ìrírí? Wọ́n ní ìrírí ní nǹkan téèyàn rí tí ò tún rí mọ́. Ẹ jọ̀ọ́, tá bá ti mọ́kàn kúrò ńbẹ̀, tá bá sọ pé ojú wa kúrò ńbẹ̀, jẹ́ ká mọ́kàn kúrò ńbẹ̀. Nǹkan tá à ń sọ lórí ètò Ẹbí Aláyọ̀ náà nìyẹn. Ẹ jẹ́ ká fọkàn tán ara wa. Ọ̀tọ̀ yẹn pa ti tasẹ̀ àgẹ̀rẹ̀, ìmọ̀ràn ni mo ti ń fún yín díẹ̀díẹ̀ yẹn. Tó yẹ pa ti tasẹ̀ àgẹ̀rẹ̀, ṣé àwọn pé kò sẹ́ni tó kọjá àṣìṣe. Lóòótọ́ àmọ́ pa tasẹ̀ àgẹ̀rẹ̀. Tá bá sọ pé a ti yí padà, ẹ jẹ́ ká ràpẹrẹ pa yí padà. Gbogbo ata sọ pé láyé mi tún dé Mile 12 mọ́, láyé wọn tún jẹ́ rẹ́sẹ̀ mi Mọ́kọ́lá mọ́, tó yẹ pé láyé mi tún jẹ́ dé Gàríkì mọ́, tó yẹ pé gbogbo àdúgbò ẹ̀ náà tún rí wa. Kí lẹ fẹ́ kẹ́nìyẹn rò? Ẹ jẹ́ ká máa rántí pé èèyàn bí ẹlẹ́ran ara náà ni wọ́n, wọn kì í ṣáńgẹ́lì. Torí ẹ̀ náà mo sọ pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo nǹkan tí ó bá jẹ́ kí ẹni tó jẹ́ bí ọkọ àbí bí ìyàwó kán má fọkàn tán wa, ẹ jẹ́ ká sá kúrò ńbẹ̀, ká rìn jìnnà sí pátápátá. Torí kí náà? Nítorí pé kẹ́bí wa lè wà láyé àtàlàáfíà ni. Mo ní mo tún dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba, mo dúpẹ́ pàtàkì. Ẹ má gbàgbé o, nǹkan méjì bá látòrí ẹgbẹ́ Ẹbí Aláyọ̀ kalẹ̀, kẹ́bí wà láyé àtàlàáfíà àti kákéde àrùn kògbóògùn HIV and AIDS pẹ̀lú àwọn àrùn pẹ́pẹ́pẹ́ míì. Bẹ́ẹ̀ náà ni ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé ìfúnpá wa ó ṣe kókó, àwọn ọkùnrin, ìtọ̀ ṣúgà wa ó ṣe kókó, ẹ̀wọ̀n tó yára pààyàn tó ju àrùn kògbóògùn ó pọ̀. Eléyìí ni mo fi ń ṣe lọ lórí ètò. Mo tún dúpẹ́ pàtàkì lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń fi ìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa. Ẹ jọ̀ọ́, ó wù wá bá ṣe ń kà látọ̀dọ̀ yín, gbogbo nǹkan tẹ́ ń sọ fún wa yẹn, gbogbo ẹ̀ la ti ń gbọ́, ta ti ń yí padà. Ṣe rí pé torí tiyín náà mo fi ń lọ káàkiri báyìí kí gbogbo ẹ̀ kó lè máa rọ̀ tọ̀ mí, kó lè máa yọ ṣọ̀ṣọ̀. Ẹ bẹ́ẹ̀ náà ni. Mo ní gbogbo ìwé tẹ́ fi ń ṣọwọ́ ránṣẹ́ sí wa, kó gbẹ́yìn tẹ́ fẹ́ ṣe onígbọ̀wọ́, àyè sì pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ṣáà sọ fún wa iye tẹ́ lágbára ní, báwo ló ṣe ń wọ̀, káwa dẹ̀ ṣàlàyé fún yín. Torí pàwọ́ tí ìdàgbà pé kẹ́ má lè bá wa sọ̀rọ̀. Mo lọ́rọ̀ bí àbẹ́ àbá kò ní tán nínú ilé yín, ọ̀rọ̀ bí àbá kò ní tán ilé tèmi náà. Ẹ jẹ́ kí n lọ fàdàgbà ètò ọ̀rọ̀ Ẹbí Aláyọ̀ mi. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ní mi ò ní yorùkọ yẹn padà láyéláyé láṣẹ Ọlọ́run mo fi ń sọ̀rọ̀. Mo lọ tún dìgbà kan náà ńkọ́, ó dàbọ̀.
Ẹbí aláyọ̀. Ẹbí aláyọ̀.
Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera,